I want to say thank you to the church, especially my brothers and sisters ní Living Spring Church níbí. Our presiding pastor, our father in the Lord, is also one of the fathers of faith. Maybe I should put the journey in proper context. It wasn't up to 8 months. Of course, I was here, crossover 2018 to 2019. I was anointed on this altar. He prayed for me, and I won the election. But not up to 8 months as the governor of this state, COVID came. Mi ò tí lò 8 months as the governor. COVID came, and mo wà lára àwọn first set tó kó COVID yẹn. And COVID ní time yẹn kò ń ṣe ọ̀rọ̀ bóyá wọ́n fi ń báyàn ṣeré. Bẹ́ẹ̀ ni, ẹni tó bá ní COVID nígbà yẹn, because kò sí cure, kò sí information about the virus itself. Anybody tó bá kó COVID nígbà tẹ́mi kò, ìgbà yẹn ló níyì jù. Àwọn pé after some time, ó ti di bóyá méjì kọ́bọ̀, ìgbà yẹn ó ti wà downgraded. And to appreciate the seriousness ní tí mo ń sọ, ẹni tẹ́mi gbaṣẹ́ lọ́wọ́ ẹ̀, COVID ló bá lọ. Bẹ́ẹ̀ ni. Àwọn experts tí mo kó jọ, one of us to head the virology unit ní UI, he also died of COVID. Doctors tó yẹ kó máa treat àwọn tó ní COVID, they also died. Of course, I was isolated. And every time, Mama wí pé maybe the next minute, bóyá màá need oxygen, I don't know. Mama wo CNN, you see the statistics, people dying. And then every night, 10 p.m., NCDC, wọ́n á mú àwọn figures yẹn. And èmi gan máa sọ fúnra mi pé àbí faith mi bóyá ó ń shake ni. Because sometimes wọ́n máa wò pé bóyá ọ̀la they will be singing pé a fẹ́ kó o lọ. But everybody rose to keep praying for me. And Ọlọ́run gbàdúrà yẹn. And I can tell you pé àwọn kan ti lọ ń kí deputy tí mo ní nígbà yẹn. Bẹ́ẹ̀ ni. But through prayers yín, I came back to life. And not only pé I came back to life, I came back and contested for a second term in office. And God also gave that to us. So I can only say thank you. All the prayers.
And all the support. I can only say thank you. So, n tí mo pass through nìyẹn kó tó di this election. Ṣé tó bá wà láyé ló lè sọ pé òun fẹ́ ṣe election or pé òun need second term? All the qualities tí our presiding pastor sọ, ẹni tó bá wà láyé ó ní. Sọ Ọlọ́run gbàdúrà wa, àmọ́ dúpẹ́ lọ́wọ́ yín once again. Now, ẹ rí i pé during my campaign, orin ni mo máa ń fi parí everywhere tá a bá lọ. Orin tí mo dẹ̀ máa ń kọ náà ni pé ọ̀rọ̀ wa ò gbẹ́jọ́ wẹ́wẹ́, ká ṣáà máa dúpẹ́ ló tọ́. Ọpẹ́, thanksgiving, and ó bá nǹkan tí bàbá wa in the Lord tí wọ́n sọ ó bá mu. So even during the campaign, pẹ̀lú challenges tó wà, we saw the need láti máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. And tó bá sọ pé a journey is a divine journey, this is one of the journey. And I will explain. Èmi kọ́ ni INEC, I didn't fix the date for the election. But I called our campaign, this second term campaign, as Omi Tuntun 2.0. The first one, 2019 to 2023, I called it Omi Tuntun 1.0. But INEC fixed the date for the election. Omi Tuntun 1.0, the election that brought me in took place 9th of March. 9th of March 2019. So they fixed the election for this one 11th of March 2023. But after the presidential election, it was shifted to 18th of March. And I was doing the calculation in my head. The first election was 9th of March. Now this other one is being fixed to 18th. So what is 18 divided by 9? So, mo wò pé Ọlọ́run lọ́wọ́ nínú journey yìí, because tọ́lọ́run bá lọ́wọ́ nínú nǹkan, even àwọn tó jẹ́ enemies èèyàn, wọ́n á máa ṣe nǹkan tá a máa aid direction tọ́lọ́run fẹ́ lọ. And in all my engagements with the fathers of faith, one thing ni mo máa ń sọ: just pray that God's will and God's will alone be done. Bẹ́ẹ̀ni. And inú prayer ti tèmi, I kept telling God wípé, because people, until presiding pastor saw about second term and how people behave, I had it. I've also done a little bit of research and asked why will people in authority, why will they do this? And I kept asking God, if I won't perform and leave the kind of legacy tí mo fẹ́, then kó má happen. That was why tí mo ṣe ń sọ fún wọn, I mean, I was praying pé, God, if it's not something that will ensure that our people are further taken from poverty to prosperity, don't let it happen. Let other things happen.
And mo rò pé Ọlọ́run gbàdúrà títí wọn ju ti tèmi lọ. So this I can only attribute to a divine intervention, because èmi náà ti ń ṣe election ní Ọ̀yọ́ State láti 2007. First outing, èmi náà lulẹ̀ ni. Second one, òun ò tiẹ̀ jẹ́ kí n ṣe primary successfully débi pé màá lọ sí general election. Third one, mo lulẹ̀ náà ni. But ìgbà tí appointed time Ọlọ́run dé, it came true. So I'm standing on God's altar to promise the people of Oyo State that I will even work harder to bring more benefits to the people of Oyo State. Like I always say, I may not be right all the time, but we will be honest with the people of Oyo State all the time. So lẹ́ẹ̀kan sí, because I mean, it was a grueling campaign. We went to everywhere in Oyo State, dusty, all sort of environments. A ṣe ń recover ni. Most of my leaders and elders, gbogbo after last Sunday, bí kẹ́nìkan wó síbí, kẹ́nìkan wó síbẹ̀, kẹ́nìkan wó sọ̀hún yẹn ni. So we're just putting ourselves together. I'm sure after inauguration, I will be able to come back here and have an engagement tó jẹ́ pé ó wà a bit more robust than this. But before I end, I need to say that there's nothing to be afraid of in terms of performance, because we've reduced what we're going to do into black and white. We brought out the roadmap for sustainable development of Oyo State, 2023 to 2027. It's a live document, and we will keep tracking it every year as we move into this next administration. So please, it's online, it's free. Get it, print it, put it maybe in your study or your library. And as we progress, let us jointly track our progress together. But I believe God is in control and He will give us the strength, the wherewithal, and the wisdom to see that document through. The one tá a ṣe ní 2019, at least, tẹ́ bá track ẹ̀, we achieved over 70 to 75% of all the things we put in that document.
Thank you for watching. If you're new to this channel, consider subscribing so you won't miss out any of our latest video.
My name is Aki Anabi. I'm a video director and TV producer of Akomolowe on African Magic. Keep watching Drive TV.
Olólùfẹ́ Drive TV àti gbogbo ẹ̀yin tí Fẹ́mi Sola, ẹ máa wo Drive TV. Keep watching Drive TV.
My name is Wole Agba. Taking this time out to tell you all that you keep watching Drive TV. Wọ́n drive ẹ wọnú ògo ẹ, wọ́n drive ẹ wọ fulfilment, wọ́n drive ẹ wọ ibi tó o bá ń lọ. Ó ní iṣẹ́ rìn, ibi ni kò máa wò Drive TV. Thank you. Kí ló wí?
Drive TV, driving you round the world.